Wàhálà rẹpẹtẹ fáwọn ọ̀tá Pásítọ̀ Gabriel. Hey, àwọn ogunlọ́gọ̀ arúgbó surround ẹ̀, wọ́n gbàdúrà lé lórí, hey, wọ́n rọ̀jò àdúrà fún un tọkàntọkàn. This is an indication pé, hey, Pásítọ̀ Àgbàlá Gabriel, àwọn arúgbó fẹ́ràn ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ tí wàhálà ọ̀rọ̀ Muyideen ti dá sọ́rùn Pásítọ̀ Gabriel. Síbẹ̀síbẹ̀, kò má dáwọ́ àánú dúró. Ó ń kọ́lé aláràǹbarà lọ́wọ́lọ́wọ́ fáwọn arúgbó, àwọn opó àtàwọn ọmọ aláìní. Àwọn arúgbó yìí ò fọ̀rọ̀ Pásítọ̀ Gabriel ṣeré rárá. Ẹ wò ó, ẹ wò wọ́n, wọ́n fẹ́ẹ́ lé ní 100 arúgbó tó surround Pásítọ̀ Gabriel o. Tọkàntọkàn wọn báyìí náà fi ń ṣàdúrà fún pé ìwọ Àgbàlá Gabriel, ò ní jábọ́, ò ní ṣubú, àlọ́ ò ní wálẹ̀ níṣẹ́, ìwọ ló rẹ́yìn àwọn ọ̀tá rẹ̀. Ǹjẹ́ lẹ́yìn náà wàá tó lọ́pẹ́? Ṣé ò tó láyọ̀ fún Pásítọ̀ Gabriel láti máa continue nínú iṣẹ́ rere tó ń ṣe? Ǹjẹ́ tá bá wá rẹ́nikẹ́ni tó tún ń dìtẹ̀ Pásítọ̀ Gabriel pẹ̀lú gbogbo eléyìí, ẹ wá sọ fẹ́ni náà wípé kó ṣe pẹ̀lẹ́, kó má bàa gbàdàkejì àdúrà lẹ́nu àwọn arúgbó, torí àwọn arúgbó yóò máa fọ̀rọ̀ Pásítọ̀ Gabriel ṣeré rárá o. Kódà òun gan ò kó yan wọn kéré. Ǹjẹ́ lè yóò wá pọ̀ jù? Ǹjẹ́ ò tó lọ́pẹ́? Pásítọ̀ Gabriel, ó ràánú gbà, ó ràánú gbà lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ó tún ràánú gbà lọ́dọ̀ àwọn arúgbó. This is wonderful. Ẹ̀yin èèyàn, kí ló opinion yín? Ẹ máa fi sí comment.
Jésù Olúwa wa. Ó yá, màmá, ẹ máa bọ̀.
Ẹ já sọ fún Ọlọ́run.
Ẹ dúró báyìí, ó yá o.
Lórí bàbá wa ní Olúwa. Tá a bá lu agogo, a máa tújú ẹ̀ délẹ̀ ni. Tá a bá rá ní ká lè yàn kẹ́yìn tó bá lóun lépa rẹ̀, kọ́run kó dojú ẹ̀ bọ́lẹ̀ àdúrà.
Olúwa wa. Jésù Olúwa wa. Máa láago ibi ìlẹ̀ bọ́ sí torí kágó má bàbá yẹn lọ́wọ́. Ṣẹ gbọ́? Ó yẹ ilé kan sí i.
Ẹ já sọ fún Ọlọ́run lórí ti bàbá wa nínú Olúwa. Kí Jésù ọwọ́ agbára ńlá rẹ, ọwọ́ ńlá, ọwọ́ títóbi agbára rẹ, kọ́nà kó gbé bàbá wa ró àdúrà.
Olúwa wa.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà rí i pé wàhálà unlimited wà fún gbogbo àwọn tó ń dìtẹ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, hey, pẹ̀lú gbogbo àdúrà àwọn arúgbó yìí. Èmi ò lérò pé mímí kan tún lè mi Pásítọ̀ Gabriel mọ́ o, àfi kọ́lọ́hún ó túbọ̀ máa ràn án lọ́wọ́ síwájú. Hey, àdúrà táwọn arúgbó yìí ń gbà fún lásán gan ó ti tó lọ́tọ̀. Ẹ jẹ́ wo comment àwọn èèyàn l'under fídíò yìí. Ẹ rí i pé a lot of people ló ṣà ń ṣàmì sí àdúrà táwọn arúgbó yìí gbà fún Pastor Gabriel. Commenter kan, Shilo Otobo, ó ní, "Wow, this is powerful. I say a very big amen and I tap from this prayer in Jesus' name." Divine ó ní, "Àmín o, kí Ọlọ́run ó dojú ti àwọn ọ̀tá tó yí i ká bó ti dojú ti àwọn ọ̀tá Mósè." Kíkẹ́ lọ́mọ ní, "Amen to all your prayers." A lot of.
Àwọn èèyàn ló ṣàn drop amen, amen sí under comment fídíò Pastor Gabriel yìí. Kí ló opinion tiyín? Ẹ máa jù sí comment. Ẹ má gbàgbé láti máa subscribe and follow us. Thanks for watching.